Ẹ káàárọ̀ o, a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni, Ọmọ Yorùbá TV. Lórí ọ̀rọ̀ ìsìnkú ọba Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú tó kú, torí ọba ò wàjà, ọba eléyìí ò wàjà, ó kú ni, tí kò padà nù. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí awuyewuye ti ń lọ lórí ẹ̀, lórí àwọn tó wá sin òkú ọba Síkírù Àwùjalẹ̀. Ṣé ẹ rí, mo ti sọ kínní lórí program mi lórí Facebook mi, lórí Facebook page mi rí, nítorí mo ti rí n tó ń bọ̀. Mo ti rí n tó ń bọ̀. Mo pe àkọlé program, àkọlé show yẹn, mo pè é ní àwọn afọbajẹ ilẹ̀ káàárọ̀ oòjíire. Torí àwọn afọbajẹ, àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ make clear síra wa ká tó jọba o. Ọba jíjẹ kọ́ níṣòro. Kí ni àwọn nǹkan tó rọ̀ mọ́? Ṣé ẹni tá fẹ́ fi jọba yìí ṣó ṣetán láti ṣe àwọn nǹkan tó rọ̀ mọ́ ọba jíjẹ? Then àwọn nǹkan máa ń mistake. Nollywood movie ti ba yí ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́ látàrí pé wọ́n ń believe nǹkan tí Nollywood movie ń sọ nípa ipò ọba jíjẹ. Pọ́nà jọba, ẹnìkan ní wọ́n pa ọkọ pé ìdí tí wọ́n kì í fi ń ṣe òkú ọba openly ni pé wọ́n jẹ ọkàn ọba, ọba tó bá jẹ lọ́la ó máa jẹ ọkàn ọba tó kú lónìí. Kò rí bẹ́ẹ̀. Ara àṣírí tí ìran káàárọ̀ oòjíire, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ń fi pamọ́ fún àwọn òtè irú tiyín nìyẹn. Ẹnìkan náà ní ó ní right láti sin nílànà nǹkan tó bá believe. Kílé tí ò lè jọba ní Jerusalem, tó tí ò lè jọ, kílé tí ò lè jọba ní Saudi, tó ṣe jẹ́ pé ilẹ̀ káàárọ̀ oòjíire ló ti wá jọba? Ṣé kò mọ nǹkan tó rọ̀ mọ́ ni? O gbọ́dọ̀ tó bá tó ti lè gba ipò ọba yẹn, wá ṣe gbogbo nǹkan tó ní kó ṣe ni. Kì í ṣe ipò Saudi leléyìí, kì í ṣe ipò Jerusalem leléyìí. Adé ẹ̀gún kọ́ náà ní kó wá dé, adé ìlẹ̀kẹ̀, adé iyùn náà ní kó wá dé. Wọn kì í sin òkú kankan mọ́ ọba o. Wọn kì í sin òkú kankan mọ́ ọba o.